Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kó tó di ọjọ́ ẹ̀ní, kí n sọ wípé nínú àwẹ̀ àpẹ́ tó báyìí níwájú ilé sọ́nà. Ẹ dákun gbogbo ẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá wa. Níjọ́ tí ọsọ́nà fẹ́ wọnú ayé, sí àwọn òní níláyé wà sí láyé ńjọ́ náà ni. Ọsọ́nà wọnú ayé, wọ́n bá àwọn tí wọ́n máa ń sọ pé yòó ní láyé wá, ọsọ́nà wáyé lójú wọn. Àwọn kan bẹ, àwọn dúró lórí pé tó o bá wáyé ò ní ráyé gbé. Ọsọ́nà gbénú ayé lójú wọn. Bọ́ ọ bá wá ráyé wá tó ráyé gbé, àwọn kan sọ fún ọ pé ò ní ráyé ṣe. Ọsọ́nà tún wá ṣe ayé lójú wọn. Ọsọ́nà ti ń ṣe ayé bọ̀ kí wọ́n tó dórí ọba. Àṣebẹ́ nìkan bá wá sọ lẹ́nìí wípé ọsọ́nà ti kú náà, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ọ̀rẹ́ ẹni bẹ́ẹ̀ pé ọ̀lẹ ni. Kí ló dé nígbà tó sọ́lọ̀ wáyé lójú rẹ tó ọ̀rọ̀ sọ́lọ̀ mú kú mẹ́? Kí ló dé tí ọsọ́lọ̀ rí ayé gbé lójú rẹ tó rí mú kú mẹ́? Ọsọ́lọ̀ tó wá ṣe ayé, ó wá ṣe é débi tí Ọlọ́run sọ pé àṣẹ mi ọsọ́lọ̀ máa bọ̀ lọ́dọ̀ mi. Mo rò pé kún ọdún la fẹ́ ṣe tá a dájọ́ rẹ̀ síwájú, ọsọ́lọ̀ wa bọ́ọ̀lẹ̀ lórí àga ní 19 years. Àwọn ọ̀gá ti ṣe é síwájú. Ààrẹ ìtọ́ lọ́dún 10 mẹ́. Ẹlòmíì lọ kọjá ọdún 10. Àmẹ́ni tó lọ 19 years bí ọsọ́lọ̀ kò tí ì sí. Àmọ́ mo fẹ́ kó yé gbogbo wa lẹ́nìí. Níjọ́ tá a ti ń bọ̀ láyé, ìwọ náà bá ti fẹ́ kú mọ̀wùlẹ̀ wáyé. Torí tá a bá bi wá léèrè pé kí la wá ṣe láyé, ẹlòmíì sọ pé òun wá gbádùn. Ẹ̀yin bàbá wa, ẹ dákun, ìgbádùn wo ní bẹ láyé? Ẹni tó lòun fẹ́ gbádùn fúnra ẹ̀ lọ́rẹ̀ já ọ̀rẹ́ ẹran, ó ṣe tó wù fún ọjẹ́ tán, ẹ dákun sọ fún yẹ kó lọ tọ́ílẹ̀tì. Ajẹ́ ibẹ̀ gbogbo tó lòun fọwọ́ òun rà, ó tún wá dé tọ́ílẹ̀tì ìfọwọ́bomú, àṣẹ pé kò sí ìgbádùn kankan nínú ayé. Àwa dààmú, a sì wá kú. Nǹkan méjì tá a wá ṣe láyé nù. Níjọ́ tá a dáyé, àtẹ̀mí, àtẹ̀yìn, àtọ̀sọ́nà. Níjọ́ tá a dáyé náà lọ́wọ́ ti jọ yé wa pé a kú ọmọ ẹjọ́ kan. Kí ló fi yé wa bẹ́ẹ̀? Níjọ́ tá a dáyé, àwa nìkan kọ́ la dáyé. Ẹ dákun, chairman, ta ló sì wá wá sáyé gan? Ibi ló sì wá sáyé. Placenta òun ló sì wá wá sáyé. Ẹ dákun, bí placenta ò bá ti bọ́lẹ̀, ìjà lè sọ fún yàrá bímọ. Àṣẹ tí ọba sọlá ibi ni àní rírè. Níjọ́ tá a wá dáyé yìí, ọmọ pariwo, Maisha, ọmọ pariwo, ẹni tí gbogbo wa wá rẹ̀ ní pàdé. Yabna Adam, waladatika ummuka bakiya, wannasu hawlaka yad'akuna surura. Ẹ dákun, ẹni tá a rẹ̀ ní pàdé, tínú wa ń dùn, bá a fẹ́ gba ire. Ẹ dákun, ẹni tá a rẹ̀ ní pàdé, ẹ dákun, sọ yẹ kó máa sunkún. Ibi tó ti mọ̀ wípé wàhálà láyé nù ni. Ọmọ tí wọ́n ń sunkún yìí, ẹ bá wa béèrè pé kí ni wí, kí ni palẹ́kùn. Gbogbo ọmọ tí ń sunkún láyé, ariwo tí ń pa ni pé mo wọ̀ ọ́, mo wọ̀ ọ́. Ẹ lọ gbọ́ ẹkún ọmọdé, ìtumọ̀ tí mú wà nù ni. Ń sọ pé mo wọ̀ ọ́, mo wọ̀ ọ́, ayé ọmọ ń tọwọ́, àwa rẹ́rìn pàdé rẹ̀. Àwọn kan bẹ, wọ́n rẹ́rìn pàdé ọmọ, ọmọ sunkún wáyé, ìwọ náà gbìyànjú. Ìjọ wọn bá sunkún rẹ, bóun lò ṣe ní sunkún níwájú Ọlọ́run. Ọsọ́nà palẹ̀ mọ́, ó parí gbogbo ọ̀rọ̀ ọmọ sọ́dọ̀ Ọlọ́run. Nígbà wọn ti sí mọ́ṣáláṣí, mọ́ṣáláṣí ni ìbùnájú ọsọ́lọ̀ títí tí wọ́n fi lọ bọ́lọ̀. Àṣẹ gbogbo téèyàn bá sì gbẹ̀yìn, ibi téèyàn bá lọ ní ọkọ yẹn níṣẹ́ tí yóò sì gbẹ̀yìn. Ọmọ tá a wá wí ìparí pé wọ́n pé.
Tó wọ̀ àwọn tí wọ́n wá kí ọlọ́mọ ni wọ́n jẹ́ ká mọ tó máa wọ̀. Ìgbà tí wọ́n kí ọlọ́mọ, wọ́n ní ẹkú ewu ọmọ. Àṣé gbogbo ẹni tó wáyé, ọmọ ti wọnú ewu o. Nínú ewu yìí náà lọ́sọ́nà ọmọ dàgbà sí. Ewu tó ṣe yí pé àwọn kan wọnú ewu náà, wọ́n bá ewu náà lọ. Ọsọ́nà wa wọnú ewu náà, wọ́n wá ń bá àbọ̀ díẹ̀díẹ̀, wọ́n ń bá àbọ̀ díẹ̀díẹ̀, wọ́n ń bá àbọ̀ díẹ̀díẹ̀. Ewu tó lágbára jù láyé iná ní kéèyàn jẹ ọba. Torí pé àṣẹ rẹ̀ ó ti kúrò nínú ilé rẹ̀ nìkan, ó ti kúrò níta àwọn ẹbí rẹ̀ nìkan. Ẹ wá wo iye èèyàn tí ọba fẹ́ pàṣẹ lé lórí. Gbogbo ẹni ọba wáyé tó sunkún wọnú ayé tá a rẹ́ ní pàdé ẹ̀, níjọ́ tó bá fẹ́ padà, ó yẹ kó ṣiṣẹ́ pé ńjọ́ táyé bá ń sunkún òun, báwo lòun ó ṣe rẹ́rìn déwájú Ọlọ́run. Iṣẹ́ òun náà lọ́sọ́nà sí kalẹ̀ yìí. Bí gbogbo wa bá wá bílẹ̀ ní tí wọ́n bá ní kálíkì la wá ṣe, ó yẹ ká gbàgbọ́ wípé àwa wo báwo làwa náà ṣe fẹ́ ṣe ọ̀la wa.
لا إله إلا الله.
Tó bá wọnú yàrá, bíra rẹ léèrè pé bò lọ́la rẹ ó ṣe rí. Ẹ dákun, básìkò bá títú ẹ mọ́ fún mi sáré torí àsìkò. Ẹ dákun, mo fẹ́ rán yín létí bàbá kan nì. Bàbá tá a wí, ó bímọ, ó wá sọ fáwọn ọmọ rẹ̀, ó lẹ́yìn ọmọ mi, mo fẹ́ kẹ́ ẹ lọ sóko. Ẹnìkan sọ̀rọ̀ ní òní, ó nígbà bàbá àwọn fẹ́ kú, Mọ̀lánà Sheikh Ahmed, bàbá kìí fẹ́ kú o. Ó yẹ kó sọ pé ńgbà tí kú fẹ́ pa bàbá àwọn.
لا إله إلا الله.
Arákùnrin tá a wí, àwọn èèyàn wá wá, báwọn èèyàn ṣe pọ̀ nírú ọjọ́ èyí, wọ́n wá síbi òkú arákùnrin yìí. Ó ti wá sọ fáwọn ọmọ rẹ̀, ó lẹ́yìn ọmọ, mo ní ọ̀rọ̀ mẹ́ta tí mo fẹ́ bá yín sọ. Àmọ́ nígbà tí wọ́n fi tó bí ọjọ́ mélòó táwọn ọmọ fi dé látoko, bàbá wọn ti kúrò láyé. Inú wọn wá ń bàjẹ́ wípé ọ̀rọ̀ tí bàbá wọn fẹ́ bá wọn sọ, bóun làwọn ṣe fẹ́ gbọ́. Níbi tá ti ronú lórí ẹ̀ lọ́wọ́ àdìjọ́ kẹjọ bá a ṣe jókòó yìí, àwọn èèyàn wá síbi òkú bàbá yìí. Àwọn ọmọ yìí wá dìde ńjọ́ kejì, wọ́n láwọn fẹ́ lọ kí gbogbo àwọn tí wọ́n wá síbi òkú bàbá àwọn. Níbi tí wọ́n ti ń lọ lọ́nà, wọ́n pàdé màálùú lọ́nà. Màálùú tí wọ́n wá rí lékeleke, wọ́n wá bà sí orí màálùú yìí. Níbi tí wọ́n ti ń lọ, lékeleke yìí wá pe àwọn ọmọ, ó lẹ́yìn ọmọ yìí ẹ wà. Ó ní ẹ̀rí pé ẹsẹ̀ mi ti rí. Tó bá ṣe yí pé orí ibìkan mo bá bàlẹ́, á ti ronú àti jù mí lóko. Àmọ́ torí pé mo bà lórí àgbàlagbà, mo fi ara ti àgbà, iná ni ó jẹ́ kẹ́ jù mí lóko. Ó lákòókò ọ̀rọ̀ tí bàbá yín fẹ́ bá yín sọ ni wípé ẹ dákun, ẹ má sọ yín pé àgbà tán. Ẹ fi ọ̀rọ̀ yín lọ́gbà. Torí pé bí èèyàn bá kéwú tó kàwé jù bẹ́ẹ̀ lọ, ìrírí ayé ó ju gbogbo nǹkan lọ. Wọ́n tún rìn síwájú díẹ̀, wọ́n rí ejò. Ejò tí wọ́n rí yìí, bára rẹ̀ ṣe ń dán, ejò yìí wá pè wọ́n. Ó ní ìyá ọmọ ẹ wá, ẹ jẹ́ ń bá yín sọ̀kan nínú tí bàbá yín fẹ́ bá yín sọ. Ó ní ẹ̀rí báwọn ṣe fáìn, ẹ̀rí bára àwọn ṣe ń dán, kí ló dé táyé fi ń sá fún un? Àwọn ọmọ làwọn ọmọ, wọ́n ní ẹnu òun yìí ni. Ó ní torí ẹnu òun, àṣẹ tí ń bẹ lẹ́nu òun, ọjà ìkáyé máa sá fún un.
لا إله
Ẹ dákun gbogbo ẹ̀yin ọmọ, ẹ dákun, mo fẹ́ kẹ́ sọ ahọ́n yín níbi ọ̀rọ̀ tẹ́ bá sọ. Ẹlẹ́kẹta, wọ́n rìn síwájú, ọwọ́ á rí ẹṣin. Ẹṣin tí wọ́n rí yìí, àwọn èèyàn pa koríko fún. Wọ́n wá pe àwọn ọmọ yìí, ó lẹ́yìn ọmọ ẹ wá. Nínú ọ̀rọ̀ mẹ́ta tí bàbá yín fẹ́ bá yín sọ, wọ́n fẹ́ bá yín sọ kẹta. Wọ́n ní kí ló fẹ́ sọ fún wa? Ó ní ẹ̀rí wípé àtọmọdé àtàgbà ní pa koríko fún mi. Kò sí ń tọ́fà tí mo bá rọ́mọdé, mo mọ̀ bí ń sì tẹ̀ fún tí ó fi rí mi gùn. Tí mo bá rí àgbà, mo mọ̀ bí ń sì tẹ̀ fún tí ó fi rí mi gùn. Ó ní gbogbo ẹ̀yin ọmọ yìí, ẹ dákun, ẹ lọ ní ìtẹríba fáwọn tó jù yín lọ. Ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí iná ní tàwọn ọmọ. Subahana rabbika.
رب العزة عما يصفون والسلام على المرسلين.
Gbogbo tí Ọlọ́run ti fà yín jókèdè lójú ọsọ́lọ̀, Ọlọ́run ní jẹ́ jábọ́ ń bẹ̀.
آمين.
Ọlọ́run Ànábì Lọ́dọ̀ Ọlọ́run, ẹ dákun, ẹ tẹ́wọ́ kẹ́ máa dàníyàn. Ọba tó ti ń sọ yín lọ nígbà yìí ọ̀sọ́lọ̀, ọba náà ní sọ yín. Bẹ́ẹ̀ ti wà yín náà, kò sẹ́ni tí ó máa sọ yín, Ọlọ́run yẹn ni. Ọlọ́run wọn náà ìmọ̀ràn tí bàbá àlífà fún yín. Ọlọ́run dákun jọ, má jẹ́ tẹnugbó bí ọwọ́. Ọlọ́run má jẹ́ tẹ̀sán àgbàmọ́lẹ̀, má jẹ́ kú lójijì, má jẹ́ ráárẹ̀, má jẹ́ rí nira, má dá yín padà sẹ́yìn. Ẹ ti ga ẹ̀ ní ṣubú láéláé. Ẹ̀rọ àbí sinmi láéláé, ẹ má dàníyàn. Ẹ má dàníyàn, ẹ má tọ́ ẹ bá ń fẹ́. Ẹ má dàníyàn. Ẹ má tọ́ ẹ tó ń fẹ́. Gbogbo tápà, ọba tápà tìlú sọ̀rọ̀ àtọba tápà ti ìdí àràbà, owó ₦10,000 wọ́n ní ẹ̀fíṣàdúrà fọ́sọ́lọ̀. Ẹ dákun, ẹ tẹ́wọ́ owó yìí ti wà yìí, 20,000 yìí. Ìsọ̀rọ̀ Kingdom Elders Forum, ₦20,000. Kọ́nà máa ṣàbà kẹ́ bàbá ọ̀sọ́lọ̀, kọ́nà máa jẹ wọn wọ́n náà níbi lọ́dọ̀ Ọlọ́run. Àwọn bàbá sọ̀rọ̀ life patron, ọlọ́run ṣàbà dó tì wọ́n. Bẹ́ẹ̀ ti tẹ́wọ́ yìí, Ọlọ́run kó wọn láàánú ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Lábẹ́ àkàmìlà, ọba tí ń dẹ́rù gbé yóò bẹ̀ gbé, kò ní wọ ẹ lọ́rùn, kò ní nira fẹ́ láti gbé. Aṣíwájú ní òní gbèrò ẹ̀yìn. Nǹkan fi jẹ́gbọ́n fún àwọn àbúrò ẹ, Ọlọ́run ní fi wọ́n ẹ. Nǹkan náà máa fi wá jẹ́ àbúrò lọ́dọ̀ ẹ̀gbọ́n, Ọlọ́run ní fi wọ́n wọn. Ẹ wá ní wọ́wọ́ ara yín kẹ́ tó jẹun. Ẹ máa fi dáadáa dàgbà, ẹ máa fi inú dàgbà. Ìgbẹ̀yìn dàgbà bọ́ sọ̀rọ̀ yìí, àní gbọ́ rẹ̀ lórí yín, àní rí dààmú lórí yín, àní rí wàhálà lórí yín. Oore yín ó máa lọ síwájú sí i, ògo yín ó máa búyọ. Ọ̀nà ya Rabbi ayyi lana min amrina rashada waj'al ma'unataka al-usma lana madada fala takna ila tadbir anfusina فالأمر ياجس عن إصلاح ما فسد. أنت العليم وقد واجهت يا أملي إذا رجعت قلبا سائلا ويدا فلا تردنا يا رب خائبة فما جدك كل ما وردا ولينا جاي ثواب أنت تعلمه فجعل ثواب دواما ستين أبدا ولا حول ولا قوة إلا بالله العظيم. Ẹ̀yin náà fọwọ́ ẹ̀ bọ́jú. Bàbá yín ni ẹ̀yin náà ṣe sàrà àdúrà tí yín náà pé èmi náà tọ́ fún bàbá mi, kọ́lọ́ mọ́ sábà mi kẹ́, kọ́lọ́ mọ́ sábà mi gẹ̀ ẹ́. Bẹ́ẹ̀ bá ti tẹ̀lé sàrà yín, agbowó Central Mosque.
Owó ilé Ọlọ́run.
MTN agbowó Central Mosque ni. Ìyá àdínì ọba sọ́nà, ìyá àdínì Central Mosque, ₦5,000. Wọ́n ti jíṣẹ́ wọn. Ọlọ́mọṣẹ́ ẹ máa mú wọ̀. Gbogbo àwọn ọmọ olóko ni wọ́n mú àdúrà wáyé. Ọlọ́mọṣẹ́ bá dó tì yín, ọlọ́ba dó tì yín. Ọlọ́ ànábì lọ́dọ̀ Ọlọ́run, má jẹ́ ṣubú dànù, má jẹ́ ṣubú dànù, má jẹ́ kalẹ̀kùn nira. Ọlọ́ ànábì lọ́dọ̀ Ọlọ́run. Kọ̀sọ́tò lè káfí, ọjà tó lè káfí, lèkó lè káfí, kàfáàdì lè káfí, wàlẹ̀ alhamdu. Kọ̀sọ́tò lè káfí, ọjà tó lè káfí, lèkó lè káfí, kàfáàdì lè káfí, wàlẹ̀ alhamdu. Innama amruhu iza arada shay'an. Ẹgbẹ́ kébí má pakùn tí ìlú sọ̀lọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.